Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ ti mọ̀ pé inú ìdọ̀tí yẹn ló ti ń ṣọlá.
Onílé.
Yes, Kid Boss.
Onílé, onílé, king, Uncle Lati, everybody. Èmi ò mọ bó ṣe máa possible fún wa láti máa bẹ ẹsẹ̀ wa, àtẹ́lẹsẹ̀ wa kó máa ṣe bí orí. Kò possible nítorí àwọn èèyàn tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, we will just keep talking about them from tomorrow, next tomorrow, they will not change. Contribution tí wọ́n sí society wọn, òun lẹ rí tí wọ́n gbé dání yẹn. The likes of Comfy, ó ti rò pé òun ti káwọn ọmọ ẹ̀ kúrò lórílẹ̀‐èdè yìí, pé kò sí nǹkan kan tó fẹ́ da òun àti orílẹ̀‐èdè yìí papọ̀ mọ́, and so she's projecting herself on her country. It is going to be very difficult for us to be dwelling on or talking about these people every time tó bá ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn ò kì í, kò yẹ kọ́rọ̀ wọn máa tà sí wa létí. Wọ́n máa drag Làgàtà, wọ́n máa drag Làtí, wọ́n máa drag mi, wọ́n máa drag onílé.
Àjọ máa drag ara wa ni.
Iṣẹ́ táwọn Ẹ iṣẹ́ táwọn gbà nìyẹn. Nǹkan tẹ you know um, ẹ ẹ ẹ ní jẹ́ kí ẹ ní jẹ́ kọ́rọ̀ wọn máa wọ̀ wá lára, and mo sọ pé Làgàtà náà tó láwọn ní.
Kid Boss, can I ask you a question, Kid Boss? Can I ask you a question, Kid Boss? Now, Ẹ jẹ́ kí n dá Kid Boss lóhùn.
Ọ̀rọ̀ a gbọ́dọ̀ fún wọn lésì ni.
Ẹ ó kàn jáde síta, ẹ ń lọ síbì kan, ẹgbẹ́ yín kan wá jáde sí yín, ó wá mú fọ̀tí fún yín. Tẹ̀dẹ̀ mọ̀ wípé ah, ẹgbẹ́ mi ni kinní mi ṣe nǹkan kan tó wrong fún. Ṣé máa kọ́ tòsí sí fún bí Bíbélì ṣe sọ fún yín ni pé kẹ́ ẹ kọ́ tòsí síbẹ̀ fún kó tó fún yẹn náà nígbà tí, àbí ẹ máa retaliate so that kò ní ṣe irú ẹ̀ mọ́ next time?
Wọ́n drag àwọn fans mi, ó ń drag
Ṣe rí ìjà tí tèmi tí n bá bá jà kò sọ mí di alágbára at that moment. Kò dẹ̀ jẹ́ kó dẹ̀ show pé mo ní ipò ju ẹni yẹn lọ ní time yẹn. It may be that àìsọ̀rọ̀ mi òun ló máa interpret agbára tí mo ní, depending on bó ṣe jẹ́. Ṣe understand?
Kid Boss, jẹ́ sọ fún ẹ, mi ò lè Orí tó ń sọ yẹn kò lè work.
Now, ṣe rí nǹkan tá a bá jẹ́ nǹkan tá a bá
Wọ́n bá ti Fracas lélẹ̀, fracas ni wọ́n ń ṣe.
Ah, okay. Àwọn ilé ò mọ fracas, ilé tó, this what they are doing is not fracas.
Fracas, wọ́n fracalize everything ni. Let's do it, let's go it.
Uncle Lati, àwọn ò ní brain wọn ò ṣe fracas.
Let's go for it.
Ẹ mọ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe fracas, ẹ̀yin tẹ́ ẹ̀ bọ̀ láti ibi ibi tí wọ́n ti ń ṣe fracas.
Kid Boss.
Prince, wait, ẹ̀yin tí ṣé bí wọ́n ṣe ń ṣe fracas ni wọ́n ṣe ń ṣe fracas? Kí ni wọ́n gbé dání? Kí ni evidence tí wọ́n ní? They just talk because
But kò ń ṣojoojúmọ́ nìyàn ń jáde fún wọn náà now. Somebody will not just be giving me slap every.
Okay, ó ní Láti ò ṣe, Láti ò ṣe, kò sí nǹkan kan tí wọ́n mú dání pé Láti ṣe látijọ́ tí mo ti ń gbọ́.
It is well.
Ẹ kí wá ní.
I understand you. I understand you. You don't.
Kò lè work, kò lè work bẹ́ẹ̀.
I understand you, but nǹkan kan náà ó yẹ kéèyàn máa reply wọn because you know why?
Ah, no, mo gbọ́dọ̀ máa respond.
You know why, Kid Boss? A lot
Wọ́n wá
Kid Boss yeah, I don't understand.
of people, a lot of people are being, a lot of people have been taken away by their lies. So if you don't come out to debunk some, kò ṣe gbogbo ẹ̀ náà ló nídìí èsì. I tell you, I understand you. But àwọn kankan wà tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ fèsì fún. If not, wọ́n á parọ́ mọ́ ẹ lọ́dọ̀ ẹni tó nífẹ̀ẹ́. Wọ́n á sọ nǹkan míì fún ẹni tó fẹ́ràn ẹ. Táwọn tó fẹ́ràn èèyàn dẹ̀ láṣọ èèyàn, táwọn tó fẹ́ràn ẹ tán bá dẹ̀ ti lọ kọ̀yìn sí ẹ, Kid Boss.
Ó mọ yẹnu ẹni tó ti fẹnu lé mi báyìí ni. Màá wá dókè platform.
Àwọn tó fẹ́ lé wọ́n fẹ́, àwọn tó fẹ́ lọ wọ́n fẹ́ lọ ní actually, but like you all said, it's okay. Èmi ò kàn rí wọn bí èèyàn kan tó wà important ṣá. Mi
Kid Boss, ó sọ kankan. Kid Boss.
Èmi ò mo ń gbọ́ yín.
Ó sọ kankan pé àwọn yẹn ṣe fracas. Ṣé àwọn yẹn mọ̀ nǹkan tó ń jẹ́ fracas ni?
So that is what I'm saying. That is not fracas. They just want you people to come here and open your camera and talk about them.
No, fracas ni o.
Dúró ná, Kid Boss.
Fracas ni.
Kid Boss.
Máa gbọ́, kán rárá bù fún yàn ní fracas. Kán rárá bù nǹkan tó ṣe, kán parọ́ mọ́ ẹ, òun inú fracas ló wà. Nǹkan tó ṣe kó lè máa tara, nǹkan tó ṣe máa ń parọ́ mọ́ yàn ní.
Ẹ̀hẹ́n, tó bá tara, you now come and be explaining, debunking what to who, that what, as how.
No. You are not debunking.
Anyway, bóyá mi ni, bóyá my own IQ is, kò lè bá tiwọn rẹ̀ dọ́gba. So they should just stay on their own. I don't, èmi ò fear anybody o. Ẹni tó sọ pé fear of dragging, Kid Boss, drag me for
Fear kẹ̀. I trust you. It is not about fear. I know, I know that.
Mo fẹ́ tó sọ̀rọ̀ ẹni o tó bá drag mi o.
I care about.
Ìgbà ayé
I understand you.
Àwọn ò gbọ́ pa o, like I said.
Kílẹ̀ ọlá. Kílẹ̀ ọlá.
Ẹ máa wo ohun tí yín jàre, Kid Boss. Ẹ jẹ́ a máa fún wọn láǹsà lẹ́ǹkọ̀ọ̀kan.
Kid Boss, ìgbà ayé Àbíkẹ́ Jagaban ni mi ti wà Facebook o. Ọmọ ayé ni mí o. Ìgbà ayé Àbíkẹ́ Jagaban mo ti ń tẹ̀lé fracas o. Mo mọ bí fracas ṣe rí ńgbà yẹn o.
Yes now.
Kid Boss, Lagata invest, máa gbọ́, ẹ máa gbọ́, Kid Boss, ṣẹ́rí Lagata ẹni tá a nà lára ń ta o.
There's nothing
Lagata invest financially, ó invest time ẹ̀, ó invest energy ẹ̀, and for them to now come at this, ó máa káyàn lára.
Mo lose iṣẹ́ lé lórí, mi ò kàn sọ sí mi ò kàn sọ sí.
Ah, ó máa káyàn lára. Then go and look, go and wait, ẹni sọ̀rọ̀, go and look at the people tó ti invest owó lórí wípé wọ́n ń wá justice.
You know,
Àwọn kan wà tó jẹ́ wípé tó bá sọ wípé wọ́n tún fẹ́ lọ ṣe kinní kan léni o, all because they want justice. Wọn ò fẹ́ kó lóore kú sípò ìkà. Àwọn èèyàn ti ná owó gan kó tó di pé wọ́n discover wípé inú swamp là ń kówó sí. So kinní yẹn is annoying, ó ń dùn àwọn èèyàn. Kò ń ṣe pé kò sí ìwọ̀n àwọn èèyàn náà kan kúrò ń bẹ̀, but ta ló gbàdúrà kóun náwó sí nǹkan kó dẹ̀ má ra ṣèyọrí lórí ẹ̀ kó tó kúrò? Ta ló gbàdúrà ẹ̀? So bá ṣe ń kúrò lórí ẹ̀ díẹ̀díẹ̀, tá à ń sọ lórí ẹ̀ díẹ̀díẹ̀ yẹn náà, ẹ jọ̀ọ́, Kid Boss, ẹ máa allow wa ká máa sọ díẹ̀díẹ̀ torí mental health àwọn tó ti invest nínú kinní. Màá dẹ̀ wá fi eléyìí, màá fi eléyìí kẹ́sẹ̀ ńlẹ̀. Àdàbí tí wọ́n ń pè yẹn náà, àdàbí yẹn ló máa dá fún àwa níbí àti fún àwọn lọ́hùn tó bá jẹ́ wípé agbowó kan àfigbá kan bọ̀ kan nínú.
Onílé.
Now wọ́n sọ, hold on sir, wọ́n sọ wípé wọ́n ń gbowó Mohbad, wọ́n ń gbowó Mohbad. Èwo nínú property Mohbad náà ti tà tán kówó ẹ̀ fún public? Ṣé royalty náà ti sọ royalty tán dá sí public ni náà sọ wípé wọ́n ń gba owó Mohbad? Ṣé Mohbad ṣe àwọn album kan síbì kan tí wọ́n lọ ń gbowó ẹ̀ tán náà ni? Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Bí ń gbowó Mohbad, owó wo náà kó fẹ́yàn kan dání tó jówó Mohbad tó ti dà fún public tán ti ní kán máa pín owó wo? We should just have the fear of the Lord in us.
Lọ́nà ṣé àwọn tó gbowó lọ́wọ́ PS ṣówó Mohbad náà gbà? Ẹ̀ẹ́dọ́nà kí ni kákà ẹ̀ fún ṣówó Mohbad náà?
Ó sún Ó sún mi sá o, ó sún mi o.
Mohbad wọ́n gba èrè, èrè kò ń ṣòwò.
Kid Boss.
No.
Wàhálà tí.
Kid Boss, àwọn tó gbowó lọ nínú ọwọ́ PS tí PS fún lówó, ṣówó Mohbad ní àbówó kíni?
Wọ́n wàhálà tí kọ́ńfì náà gbowó lọ́wọ́ PS náà.
Ìyẹn ló ṣe ń rò pé mi gbowó lọ́wọ́ PS. Ẹni ẹlẹ́dẹ̀ kan ń drag.
Ṣèbó láwọn tó ń tó àṣírí kiri, ó dẹ̀ náwọn tó ń share receipt tán mú evidence tán bá rí Zenith Bank láti àtọ̀dá nínú àwọn tó gbowó ń bẹ̀ kán mú jáde náà.
Àbí?
Torí wọ́n dọ́ta ni.
Àbí?
Òṣì.
Àbí?
Àwọn àràbù òfò.
Ẹ ṣáà kó ní account number mi lọ́wọ́. Ẹ kú mọ̀.
Láti Àtàndá.
Ẹ bá rí account, ẹ bá rí List.
Bank. Okay o.
Ẹni ẹlẹ́ni wọ́n kàn ń drag ẹ̀ tó mẹ́sì pé ó fún èmi lówó. Ìyẹn náà kàn máa wò pé òun ò dẹ̀ fún bọ̀bọ́ yìí lówó o. Tó ń sọ pé òun fún lówó.
Ṣebí wọ́n sọ pé yẹn ti jáde nígbà kan tó wá debunk ẹ̀ pé òun ò ever fún Latisneh lówó. Still náà wọn ò gbọ́.
Ẹ ó ti wá sórí platform wa náà, ó wà.
Ẹ sà.
Ibẹ̀ ẹlẹ́ tí máa mọ̀ pé ewúrẹ́ làwọn tẹ̀ ń bá tó.
Ẹ ibi tí mò ń lọ, àlẹ́ ewúrẹ́ ni wọ́n.
That's the point.
Òbúkọ èmi tí mo fún èèyàn léwúrẹ́, ṣe rò pé mi mọ nǹkan tí mò ń ṣe?
Somebody came here. The guy came here.
Mo ti study ẹ̀ dáadáa kí n tó sọ lórúkọ ewúrẹ́.
The guy came here that day. Ó dẹ̀ sọ pé nothing like that, and up till today they still talk about it. So ṣé kò yẹ kẹ́ mọ̀ pé òsínwín ni ẹni àwọn tó ń sọ̀rọ̀? That's where you should know that they don't deserve our energy, but if you guys say we should talk about them, no problem.
Àwọn eléyìí ò mọ̀.
Wọ́n sọ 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 sọ, wọ́n tún bú mọ́mí wa kan, wọ́n ní kò bímọ, wọ́n ní kò bímọ.
Onílé akọ̀ fúnra ní energy lórí ọ̀rọ̀.
Ẹni tó jẹ́ pé àkọ́bí ẹ̀ ìbejì ni.
Ẹ àwọn ló ń fọ́, ẹ mọ̀ pé àwọn ló ń fúnyàn Àwọn ló ń pín ọmọ òun la ṣe máa máa
Àwọn olórí burúkú. àwọn àwọn aláyé bàjẹ́. Wọ́n á kàn wòyàn ṣùnṣùnṣùnṣùn, wọ́n á sọ̀rọ̀.
Kí bọ̀dẹ̀ kan fún máa ní energy ni.
Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ̀ náà
Ẹni tó ti sọ fún yín pé ọkàn òun sọ pé láti sílẹ̀ gbowó, Kò rí evidence gbé jáde.
Àwọn ló ń pín ọmọ. Èmi ò
Ọkàn mi sọ pé láti ọkàn olórí burúkú ló sọ pé ṣé ìmọ̀ kórè ẹni yẹn gan ti yí ni.
Ọkàn wèrè, ọkàn òbúkọ.
Ẹni tó pé owó tún wá sọ̀rọ̀ still náà ó ṣì.
Àtàwọn tó ń tẹ̀lé gan tó sọ pé ọkàn òun sọ pé pé máa
Pretty princess,
Ọkàn ìyá wọn sọ.
Wèrè lélẹ́yìn tí ọkàn yín sọ pé evidence gbé jáde.
ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, everybody. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá wa power tap.
Ìbí mo gbé evidence lọ gbé bọ́ta, tó bá lè wá gbé bọ́ta kọ́ lọ gbé ti àtọ̀dá jáde.
Àní sẹ́ sexy mi yẹn sọ fún mi pé 70 30 everybody.
Ẹ Damlog, ṣe rò wípé àwọn idiot yìí wọ́n lè ní evidence láti àtọ̀dá lọ́wọ́? Ẹ bẹ́ẹ̀ wọn kan tó gbé jáde.
Wọ́n á ti gbé jáde tipẹ́.
Wọ́n má ti gbé jáde
Wọ́n máa ẹmọ tí wọ́n bá ń fi ìwò òkété, ẹmọ bí òkété ṣe máa ń fòyọ nínú wò.
Ó máa fò bọ́ta ni.
Wọ́n á ti fòyọ, wọ́n á ti gbé síta àwọn wèrè.
Bàbá ló máa kọ́kọ́ jáde, bàbá ló máa kọ́kọ́ jáde kí gbogbo tó jáde.
Yes now, tàbí kán fi kọrin.
Tí òye máa lọ́ǹgì bíi wọ́n á lọ ṣe special album fún
Tàbí kán fi kọrin.
Ṣàkíyèsí o, pé ń ṣàkíyèsí.
igi ewédú platform.
Ṣe mọ̀ pé Gòrẹ́sì sọ nǹkan ní a day before yesterday tó sọ pé wọ́n ń delay kan. Kí ló ń delay? Ṣọ́ ti settle ni? Ṣọ́ ti kẹ́ settle tí gbogbo wa máa lọ́lé ra ká máa lọ jẹ̀bà ká máa lọ jàmọ́là.
Me, my own point is nǹkan tó bá ti jẹ́ òun ló máa dà. O ò lè má jẹ́yàn gidi kó o sọ pé o fẹ́ jẹ́ host gidi. O ò lè má jẹ́yàn gidi kó o ló fẹ́ jẹ́ ìyá gidi. O ò lè má jẹ́yàn gidi kó o ló fẹ́ ṣe bàbá gidi. O ò lè má jẹ́ òṣìṣẹ́ ìjọba gidi kó ló fẹ́ ẹ o ò lè má jẹ́yàn gidi kó ló fẹ́ ṣòṣìṣẹ́ ìjọba gidi. Nǹkan tó bá ti jẹ́ òun ló máa dà. So gbogbo yìí tó ń sọ yẹn, nǹkan tó jẹ́ nìyẹn. That's why they keep doing what they nǹkan tó mọ̀ láti tó máa mọ̀ láti pé kò sí bá a ṣe lè sọ́dọ̀ la wà láìtàláì, àfi ọjọ́ tó bá wù wọ́n lọ́kàn pé ókè o, níbi tá a bá dé yìí o, àwọn ti ronúpìwàdà o. Ṣùgbọ́n pé ẹ fẹ́ lọ.
Àwọn eléyìí ò lè change o. Àwọn eléyìí ò lè change o, kí bọ̀ o. Ọ̀ lè change.
Ẹ dẹ̀ máa rí i pé mo sọ bẹ́ẹ̀ someday.
Ọ̀ lè change o.
Ẹ wàá gbọ́ pé wọ́n ní ọjọ́ tí abanijẹ́ bá ti dẹ́kun àti bàyàn jẹ́, ọjọ́ yẹn gangan ni problem titi ẹ̀ náà bẹ̀rẹ̀.
Ọjọ́ yẹn gangan ni wàá máa bàjẹ́. Ẹ wá rí pé ó le báyìí.
So kan yà á mọ̀ nǹkan tán ti gbìn.
Nǹkan tí ò ní jẹ́ kó stop gan nìyẹn.
Ẹ kán máa ṣe ní ìṣòro, nǹkan tó máa fi jẹ́ kó káṣẹ́ bú mọ́ wọn lọ́wọ́ náà nìyẹn.
We don't need to beg them to stop or kìíní kan. Let them do it. Keep doing it. No, no, no
Ọjọ́ yín kọ́
Kid Boss, yes, they will keep doing it, ma.
explanation about my life. Sir.
They will keep doing it. But for the sake of our own people, because aláwọn èèyàn tiwa kan tó jẹ́ pé tán bá ti gbọ́ nǹkan kan, ṣe mọ̀ pé àwọn tó dẹ̀ ń ge wọn ní yé ge, ó máa máa fly about. For the sake of our own people, a gbọ́dọ̀ máa sọ díẹ̀ ń bẹ̀ láti fi jẹ́ káwọn yẹn mọ̀ wípé ẹ wá o, ó kàn dàbí ọkọ tó wà nílé tí wọ́n mú ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó kàn dàbí ọkọ tó wà nílé tí wọ́n mú ròyìn wá fún lójoojúmọ́ pé ìyàwó ẹ̀ ń yan àlè, tẹ́ ẹ wá ní kó dákẹ́, kó má mú, kó má fi sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ mú ní ìròyìn yẹn wá lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì.
Ṣé ẹ wá rò pé
Tí ó bá dákẹ́ bẹ́ẹ̀, tí kinní yẹn bá fi wọ̀ ọ́ lára, á ṣìwàwù lọ́jọ́ kan o.
Ẹ wò ó, ṣe wá rò pé àwọn èèyàn ti ń àwọn èèyàn táwà níbi, ẹ wá rò pé gbogbo wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀?
So
Bóyá àwọn tó ṣẹ̀ ń join lé ní kò sí reasonable fans Mr. Lati tó máa lọ jókòó ti Kọfí. There is nothing anybody can tell me about that.
Of course, you're right, but at the same time, if
Ọkọ̀ lè wà ní ọkọ̀ lè wà ní FYP kí wọ́n máa wò because ìgbà míì.
Wait now. Kid Boss ma, you are right. There's no reasonable fans wa tó máa kúrò níbí tó máa náà fẹ́ lọ máa gbọ́ ìdọ̀tí yẹn. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣẹ́ni tí ó bá ti wá ń pọ̀ jù, tó ń sọ lọ continuously, táwa kọfì la máa wo bẹ̀ completely, àwọn kọ̀ọ̀kan á máa jábọ́ o. Igi yìí ò da ayọ́ná, igi yẹn ò da ayọ́ná. Before you know it, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọlé mọ́yàn lórí. Èèyàn ò tí ì dákẹ́ gan, wèrè tí ń sọ pé òun mi ti gba fans bọ̀dá bí abirùn ń bẹ́ ṣáì, mo ti gba fans bọ̀dá láti tán, gbogbo wọn ibi náà wà nísìnyí. Mo ní máa gbọ́ wèrè, máa gbọ́ pònù bí arìndìn.
Láti láti Tí bá mú ẹ, tí bá mú ẹ, wàá mọ̀ pé pàṣẹ tó ń kọ fújì ọ̀rọ̀ bọ̀ kí
Ẹ lọ láti torí wọn tí ń bá mú ẹ, wàá mọ̀ pé kinní kan ò kọlà. Gbogbo àwọn fans ẹ, mo máa drag wọn, ti gbé nǹkan tí mo mọ̀ jẹ dé.
Wá drag mi, ẹnu tèmi wá ṣẹ́ lu tèmi wá lu wò láti sọ̀rọ̀ ni.
Wèrè tó tiẹ̀ fẹ́ drag, tọrọ ò dá lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ò dá lẹ́nu wọ́n kọ̀. In fact, wọ́n kọ̀ pọ̀ eléyìí tọrọ tó dá lẹ́nu ẹ̀ yẹn ò tún mọ rí pé rí rí rí. Mo wò pé ń boná ti kó àwọn abirùn ìjọ gan báyìí, kí ló dé? Ń boná ti kó àwọn abirùn ìjọ.
Ìyẹn Múra ìyẹn lẹni kébì máa dá lóhùn ẹ ti sọ mí dájá gan. Ìyẹn tó múra ń jọ bẹ́ẹ̀dì ẹ wọ aṣọ tó wọ̀ ń jọ bẹ́ẹ̀dì, ó dàbí àwọn ọmọ ọ̀dọ́.
Mi wá aṣọ tó wọ̀ nàbà láti aṣọ yẹn ò tiẹ̀ bọ́ sí rárá.
Ẹ wọ aṣọ, kí ló jáde fún, kí ló ṣe fún fídíò shooting fún? Àwọn yẹn ni ẹni ní kí wọ́n máa dá lóhùn.
Ó dẹ̀ ń pé ó dẹ̀ ń pé bàdà tí ó ń pè ní 70-30 nínú DM mi o.
Àwọn ọmọ
Ó wá sínú DM, ó wá kọ 70-30, ó wá ní ìwà àti daddy ẹ̀.
Bàbá Mohbad ò ṣe gbé ibi tí mo ti ṣe 70-30 pẹ̀lú ẹ̀bọ́ ta nígbà tá à ń jà ń sìn. Ó yẹ kí bàbá Mohbad gbé ibi tí mo ti ṣe 70-30 jáde nìyà. Àsìkò tó yẹ kó gbé jáde lọ aṣáwà yìí. Àbásìkò ta ní ìdí ẹ̀kọ́ yìí. Ẹ mọ̀ọ́re tó wá pẹ́ mọ̀ọ́re ni ẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Máa play kíní yẹn sìn.
Tẹ bá rí aṣọ tó wọ̀ ń jọ birthday ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, everybody.
Ah.
Ẹ bá wa power tap. Lagata, I will just advise you to develop more thicker skin. Mo mọ̀ pé ẹ ní thick skin tẹ́lẹ̀, develop more.
Ẹ mọ nǹkan tí bọ̀bọ́ yẹn gbà lọ́wọ́ wọn. A gbọ́ ti tiwa, tiwa ti dìràn.
Oh, èmi tí mi tiẹ̀ ṣe, èmi tí mi tiẹ̀ ṣe bíi pé mo rí wọn, èmi tó jẹ́ pé inú ghetto mo dàgbà sí, kò sí èébú táwọn ọ̀rẹ́ mi ò tí ì bú mi.
Tiwa ti dìràn.
Ọ̀rẹ́ mi ọmọ Yíbò tí mo wá bá sin bàbá ẹ̀ gan, a máa ń búra wa ṣeré ni, a kì í fi ẹ mọ kéèyàn dàgbà sí garage bọ́dá láti tẹ bá dé garage, ẹ máa rò pọ̀ ń jà ni ò àgbọ̀ àbólórí burúkú ni ìyá ẹ, kò ní dá fún ìyá ẹ, wọn ọjà wọn ń kíra wọn ni. Ṣé yẹn ló wá fẹ́ fi bú mi ń sìn, ló wá ní kémi máa kí máa ké? Ó dàbí kórìí ẹ ti dàrú. Bú mi léèbú tó bá ń wù ẹ́ ní èébú, èébú tí ò bá wù ẹ́ kó bú mi, wàhálà èmi fi ń káṣí cruise.
Èbú èmi ò tiẹ̀ dá fún Mo já kan gbà.
Onílé, onílé. Brother tí ẹ mọ̀ nǹkan tí mo sọ fún mọ́mì mi ìgbà tí mo gbọ́ mọ́mì mi mọ́ pé ẹjọ́ nítorí Ọlọ́run o, ẹnìkan kọ́ lè wá bá yín tẹ jókòó sí kọ́kọ́ ìyá fọ́tò yín pẹ́rẹ̀, ẹ má bẹ̀rù, èmi ni o. Dé mo ti lọ fọwọ́ fà, mo ti lọ ń bẹ́ lórí social media, ọmọ ẹ̀bẹ̀ má bẹ̀rù wọn pé àjọ nítorí ọmọ ẹ̀kọ́ wá ya fọ́tò mi, èmi kí ló kàn mí?
Ìwé kí wọ́n má fọ́. Ó sọ fún ọ pé kọ́ má fọ́.
Kọ́ má fọ, ẹ má fọ, kò sí nǹkan kan. Ọfẹ́ polongo yín ni, ẹ má wọrí, kò sí nǹkan kan. Ọ lè gbára ìpìlẹ̀ yín lórí, ẹ má bẹ̀rù, ẹ̀ ní kú. Wàláì, ẹ̀gbọ́n mo sọ fún mọ́ èmi nìyẹn. Ah. Wọ́n lè wí bí a máa ń kẹ́ àyíká ní bólẹ́ tí wà ẹ̀rọ rẹ̀, má bẹ̀rù.
Ti wà lókè o, Ọlọ́run adémi náà ló ń sa o.
Ah. Èmi máa ń kọrin lọ́n tèmi máa rí èmi máa ń fẹ́ gbé mi wọlé o. Ah.
Ah, àdúrà náà ni bàbá mi. Ọlọ́run dèmi náà lóhùn o.
Ọlọ́run jọ démi náà lóhùn o, jẹ́ kó gò mí búyọ.
Ọlọ́run dèmi náà lóhùn o.
Ah.
Ọlọ́run dèmi náà lóhùn o.
Ah. Mo mọ wípé
Ara ètò sọ pé
ó ń gbọ́ àdúrà.
Dámilọ́ọ̀gì, ìgbà wo lẹ ti lọ church last?
Ọlọ́run á gbàdúrà gbogbo wa lórúkọ Jésù.
Àwọn pásítọ̀ lèmi ké.
Àmì Ọlọ́run.
Praise wetin you talk.
Àmì Ọlọ́run. Ah, Mr. Káyọ̀dé, ṣe nọ́rọ̀ tẹ fẹ́ sọ sọ́rọ̀ tá à ń sọ lọ ní sà?
Hold on.
Okay, sir.
Orí mi fún. Ẹ ọ̀ya. Bàá Káyọ̀dé.
Yà ẹ lórí ọ̀rọ̀ tí onílé ń sọ.
Àlàáfíà tí Ọlọ́run fún ẹ, kọ́wọn kan tún máa lọ máa bẹ́ẹ̀ máa drag ẹ, because there are some platform tẹ bá dé báyìí, ara yín kan, ara onítọ̀hún kan máa gbóná ni pé, ah, kí lòun eléyìí? Ṣé òun eléyìí, are they really normal human being? Ah, kí lòun eléyìí sọ lẹ́nu yìí? Ìgbà míì gan wọ́gbọ́n wàá tún máa wo ara ẹ pé, ah, ṣé àbí ṣé mi ò tẹ̀ rí lè mọ nǹkan tí mo fẹ́ mọ̀ ni? Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ tọ̀wọ̀n yẹn, àwọn onísọkúsọ yìí sọ̀sọ̀kú wa máa wò pé ṣé ilé ayé kan náà la jìjọ wá ṣá. So there are some platforms téèyàn bá mistakenly já síbẹ̀, ó tètè ya withdraw ara ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ so that.
Them. Thank you so much, sir. Ẹ ṣé gan. God bless you. That's the bitter truth. That's the bitter truth. Torí mi ò rí ibi tí ṣẹ́rí mo ṣe ń wo àwọn ènìyàn tó ṣì lọ ń jókòó sí irú platform bẹ́ẹ̀ yẹn. Mi ò rí ibi téèyàn ti máa jí láàárọ̀ kùtùkùtù àbí lọ́sàn-án tó ń ṣiṣẹ́ ajé ẹ̀ lọ àbí lálẹ́ tó fẹ́ lay down ẹlẹ́dàá ẹ̀ tó fẹ́ sùn, tó jẹ́ pé ibi tán ti ń ṣépè ló máa lọ jókòó, ló máa sọ pé inú ẹ ti ń dùn. Irú èèyàn wo nìwọ fúnra ara ẹ gangan? Ẹ jẹ́ ká fẹni tó ń ṣe shenanigans yẹn lẹ̀ ń sìn, ẹ jẹ́ ká fẹni tó ń ṣépè lẹ̀, ẹ jẹ́ ká fẹni tó ń sọ̀rọ̀ lẹ̀. Ìwọ fúnra ara ẹ tó lọ́ọ́ ganu síbẹ̀, tó lọ́ọ́ lanú lẹ̀ ń bẹ̀, bóyá láàárọ̀ kùtùkùtù tó ṣẹ̀ṣẹ̀ jí ni, bóyá lọ́sàn-án tó ń ṣiṣẹ́ ajé ẹ lọ ni, tó mọ̀ pé ṣé ajé ló gbé dání, àbí lálẹ́ tó fẹ́ bẹ́lẹ̀, tó fẹ́ sùn, tó fẹ́ rẹ̀sẹ̀ lẹ́dàá ẹ lẹ́yìn gbogbo wàhálà, ó wá rí bì kankan lọ, ó wá jẹ́bi tó ti ń ṣépè. Ah, mo rò pé lórí burúkú ni lágbájá, mo rò ibẹ̀ ló wá jókòó sí, ó dẹ̀ ń tẹ́wọ́ gbowó níbi tó ti ń tajà, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ tó fẹ́ bọ́ lọ́hùn sọ̀rọ̀ pé kọ́nà ẹ̀ dà, ó dẹ̀ fẹ́ sùn, ó dẹ̀ fẹ́ lórun ayọ̀ sùn.
Tap yẹn ni ó ti yé e, tap yẹn ni nonsense. Sórí wọ́n ti bà platform jẹ́, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. A sọ fún ẹ níjọ́sí wí fún wọn tó wọn ní ò gbà o. Àwọn ìmọ̀ bó ṣe kọrin yẹn. A sọ fún ẹ tó o, àwọn ní ò gbà o. A wí fún wọn tó o, àwọn ló gbà o, ò gbà. Mo pè ẹ́ ní kọ̀rọ̀, mo pè ẹ́ ní oró olóṣì. Ó ní Yọ̀mí nìkan ló gbé dání o. Yọ̀mí ló ń wọ kọ̀rọ̀ tó ń lọ sínú ehoro. Kọ̀rọ̀ àti oró olóṣì. Owó jáde lọ́dọ̀ Yọ̀mí, owó jáde lọ́dọ̀ Láti. Yọ̀mí tún ti lọ ta tent tí Mọ́ńjọlá.
Tá a bá ní nǹkan tá a ní fowó ṣe, tá a bá fẹ́ fowó ṣe nǹkan tó ṣe pàtàkì, tó ṣe important, à á gba owó tí ò sí nǹkan tẹ́ máa ṣe, tí ò sí nǹkan tẹ́ lè ṣe sí i. Ó yé yín? Ta ní nǹkan tá a fẹ́ ṣe tó important, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ó yé yín? Nǹkan tó bá wù ní kẹ́ fi platform yín ṣe. Nǹkan tèmi fi platform tèmi ṣe nìyẹn, láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Ó ti yé yín? So tá a bá ní nǹkan tá a fẹ́ fowó ṣe, ẹ̀ stop wa láti má gbowó. Ó ti yé yín? So tí tá a rí pa fẹ́ fi ṣe, màá gbà.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́. Mo pè ẹ́ ní bàbá, mo pè ẹ́ ní kọ̀kọ̀. Ṣó o ti ya wèrè ni? Ìwọ ló máa dìde, ló máa pe ọmọkùnrin kùnrin láti direct ẹ ibi tó fẹ́ lọ.
Bí n ṣe fẹ́ live life.
láti Direct ẹ program tó fẹ́ ṣe, láti sọ nǹkan tó fẹ́ sọ fún lórí afẹ́fẹ́. Ìwọ ló máa direct ẹ. Ṣé bó ṣe ń direct ọkọ ẹ lé nìyẹn tó fi pa? Ìwọ ló máa sọ show tá a fẹ́ ṣe lórí bí gbogbo wa ṣe wà ń bíbà yín sìn, over bí 400 tá a jókòó síbí. Ìwọ ló máa wá pe bọ̀dá Láti, ló máa wá sọ fún bọ̀dá Láti pé program báyìí ní kẹ́ ẹ lọ sọ fún wọn o. Orí ẹ ti dàrú, orí ẹ ti yí, ó ti ya wèrè. Bọ̀dá Láti jẹ́ gẹ́gẹ́ bí remote control. Ọ̀dẹ̀ òpònú. Mo pè ẹ́ ní bàbá, mo pè ẹ́ ní kọ̀kọ̀, ọ̀dẹ̀.
Wàhálà tí ṣé mọ̀ pé lady yẹn ti wà òǹkólósì ni.
Máa gbọ́ nǹkan tó ń sọ àwọn platform gidi.
Wey dey that GoFundMe is coming from Mr. Lati platform. They just dey talk nonsense. They are getting angry because Mr. Lati don dey support Yomi. They know say Mr. Lati na the person wey be say dey carry Yoruba people along.
E dey carry them along, e dey carry people along.
Jealous, they dey jealous. No don feel say dem fit do Lati.
Person wey be say e dey carry im own people along, na im own people now dey turn against am. You see how im own people dey turn against am?
Me
Person wey carry Yoruba people for head, una dey turn against una own fellow Yoruba person. Who be we wey una no fit turn against?
I go. Anywhere Mr. Lati go, I go. I will support am. Carry matter for head like gala.
But if una wan open platform dey curse Lati, that na una problem. Me no go join una curse am, and I no go fight una to curse am.
Ẹ bá mi tẹ love.
I no go fight una.
Ẹ bá mi tẹ love fún
Bọ́dà Láti, ta ló ń sọ̀rọ̀ yẹn?
Àpápà ni, àbúrò mi ni, Àpápà ni.
Ah.
Wow.
Àpápà ni
I don't know you, but I'm saying this to you, Apapa. God bless you for standing with the truth. God bless you. You saw that they are dragging Olori Ebi, and you know within you that Olori Ebi has done nothing, and you refuse to follow them in doing their rubbish. God will raise you beyond your limits. Lágbára Ọlọ́run. Anything you wish for, God will provide it for you. Thank you for standing with the truth. Thank you. God bless you. And that your second person.
Ọba wọn sọ Àpápà, ó pè ní Aproko, Aproko lọba.
Una dey curse am, na una problem be that one. Me go open my own life. I go dey praise Yomi, dey praise Lati, dey praise Arifa, dey praise Veron. If una no like am, una go do una own show.
No need to stretch you.
See, you can imagine as Lati with these people waka up and down. Even I, oh, I am Yika. I am Yika make history for justice for Mohbad. This same woman, they still drag and drag and drag and put in husband picture. Now they I could just hate Kofi. Now they are not just like Kofi again. Otherwise, you still like Kofi for everything wey he do before.
Papa, but your moderator no like Arifa. So how you wanted to support Arifa when your moderator not
Make me support Latisme. Now I take support Latisme. I can't give my reason, my opinion. Say see why I support Latisme. So now I come rest. So she come see give her reason. See wetin make me support Kofi. I call the track make I find wetin dey in mouth. Because she talk, but she not fall for the trap that they set for her. Now we come comot yesterday. We come like say we settle our difference. I come comot. So because I talk bad against Kofi, say see why I don't like Kofi. My son dey disturb me for here, oh God. See, because I tell say see, wait, wait, I dey call one second. In moment. Papa name.
You see, J for Mole dey talk so, eh? When Very Wicked come, J for Mole. Do you know, you see, J for Mole, you don't put those people on your, don't put them as moderator. Me, Paparano has made me his moderator one time ago, and I've been moderator to one or two hosts one time, some time, some years ago or months ago. You know what I did? Even if I've come across, where is the cucumber then? Okay, even when I come across, what about the orange? Even when I come across the people that I don't like, and they send a request, I will send them in. And I will not, because of I don't like you, will now request to come in that box.